ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó fi agbára àti ògo rẹ̀ ó fi ní kí a jẹ́ mùsùlùmí láì mọ́sàn kankan. Ọpẹ́ fún ọba dẹ́dà lérí ìdẹ̀ra yìí, ìdẹ̀ra tó já sí pé kò ní ẹgbẹ́ níbi ìdẹ̀ra. Lẹ́yìn tí a ṣọpẹ́ fún ọba adẹ́dà, ọba tí ò nẹ́gbẹ́, ọba tí ò náfiwé, ọba tí ò náfijọ nínú tó dá, ọba tó já sí pé gbogbo agbára pátá láti ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó pin sí, abẹ́ agbára ẹ̀ ni wọ́n ti gbé ń ṣẹ̀mí, ni wọ́n ti gbé mí. Lẹ́yìn ìkẹ́gẹ́ fún ọba dẹ́dà ṣe, lẹ́yìn ọpẹ́ fún ọba dẹ́dà ṣe ìkẹ́gẹ́ fún aṣíwájú ẹ̀dá, ẹni tí ọba dẹ́dà gbé ìdè kó bá fi lè jẹ́ ìkẹ́gẹ́ fún gbogbo aráyé, ìkẹ́gẹ́ lérí rẹ̀, ìkẹ́gẹ́ lérí àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ lérí àwọn tábìín wa atba tábìín, ìkẹ́gẹ́ lérí tiwa náà. Ọlọ́mọṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ mọ́ṣà jẹ́ ó lẹ́nìkọ̀ọ̀kan wa, mọ́ṣà jẹ́ ó lé wa bá, mọ́jọ́ fò wá dà ó wọlé ìkí méjì Ọlọ́run. Ìwà ọ̀rọ̀ ìṣe tí ẹ máa ń ṣe tó wá já sí pé èèyàn ò ní fi ní ẹ̀tọ́ sí ìkẹ́gẹ́ ọba dẹ́dà, ọlọ́mọdé ó yẹnu ọkàn wa dípò tí a fi sọ àbí tá a fi gbé ṣe. Gẹ́gẹ́ bí ètò wa ní òní, èyí wọn tí a padà bá a sọ̀rọ̀ lórí rẹ̀ òun náà nípa asbábù najati min adhabil qabr, àwọn sábàbí tó mọ̀ jẹ́ ìyege, sábàbí ìyege ènìyàn níbi ìyà inú sàárè. Nítorí pé ilé ayé tí a wá, ó dà gẹ́gẹ́ bí ẹni tí rìnrìn àjò ni tó bọ́ sí abẹ́ ìbòjí tó sinmi, tó bá yá tán ló tún ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀wù ẹ̀, ló tún bẹ̀rẹ̀ ìrìn àjò míì. Ìrìn àjò tó fi sinmi yẹn, àpèjúwe pé ìrìn àjò inú sàárè ni. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run Ọba tó bá ní kí a kájọ́ títí ìjọ pé àṣẹ ó wà látọ̀dọ̀ Subhanahu wa ta'ala, gbogbo ohun tí ń bẹ nínú ilẹ̀ tí ilẹ̀ ti gbé mì láti orí babaláwa Ádámà alayhi salatu wassalam, ilẹ̀ ó padà mọ̀ pọ̀. Ọba dídò padà wá ṣe ìṣirò iṣẹ́ fún àwọn ọmọ èdè ènìyàn. Ihun tó bá tọ́ sí yẹn kọ̀ọ̀kan, tó bá tọ́ sí ẹni tó bá tọ́ sí kó wá ló padà gbá, tó bá jẹ́ àlùjánnà ló tọ́ sí kó wá ni a ó padà gbá, bó sì jẹ́ iná náà ló tọ́ sáwọn kan ni wọ́n padà gbá. Ọlọ́mọṣà ṣe wá ní ọmọ àlùjánnà, wọ́n ṣe wá ní Ẹrú iná. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́ ọmọ dẹ́dà. Ìwọ̀n tí a wá ń pè ní ìyà sàárè, ìwọ̀n tí ń bẹ ni tó já sí pé nígbà tí mùsùlùmí tí bá tún ń ṣe iyèméjì nípa rẹ̀, Ìsìláàmù ẹ̀, ìjẹ́ mùsùlùmí rẹ̀ kò tí ì pé, Ìsìláàmù ẹ̀ sì mẹ́rẹ̀. Ẹ̀rí. Àkọ́kọ́ náà, ìwọ̀n tí ó lẹ́ni níbi ìyà sàárè, òun náà ni al-istiqama ala amrillahi ta'ala. Òun náà ni kíyàn dúró ṣinṣin lórí àṣẹ ọba dẹ́dà tí ọba dẹ́dà pa wá láṣẹ. Gbogbo ohun tí ọba dẹ́dà pa wá láṣẹ, ó yẹ ká dúró ṣinṣin lérí rẹ̀. Àríjẹ ni, àríjẹ ni, àrímu ni, àrímu ni, à ń lẹṣọ wọ̀ ni, àtọ́ ẹgbẹ́ ni, àtọ́ ẹgbẹ́ ni, àsìkò òòrùn ni, àsìkò gbóná ni, àsìkò òjò ni, àsìkò ọyẹ́ ni. A gbọ́dọ̀ rí pé a wà lẹ́ni tó ṣe ká ní pé ó dúró ṣinṣin pẹ̀lú ọba dẹ́dà. Wad-dawama ala ta'atihi subhanahu wa ta'ala. A sì wà lẹ́ni tó ṣe ká ní pé a máa tẹ̀lé ìlànà àti òfin tí ọba dẹ́dà tó fi lélẹ̀ fẹ́mi àti a máa tẹ̀lé. Nígbà tí a bá wò, wọ́n ní al-istiqama ala amrillahi ta'ala fahuwa sababu linnajati min adhabil qabr. Ká wá dúró lórí ìlànà Ọlọ́run. Àsìkò wa le fún yàn, wọ́n sà ní ká má gba rìbá, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ náà. A gbà, á sì tọrọ àforíjì àwọn kan nìyẹn, ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀, istiqama ò tí ì pé. Àbí bẹ́ẹ̀ kọ́, ó wà bì kan tójú òrí, òun nìkan ló wà bẹ́ẹ̀, kò séyàn kan, kò sára bẹ́ẹ̀, kò sẹ́bí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bó gbìyànjú nínú ṣìnà náà, istiqama kọ́ nìyẹn. Ẹ̀rí tó bá yá tán, á wá tọrọ àforíjì, wa hadha laysa bil istiqama. Àkọ́kọ́ ohun tó mú ẹni yege nínú ìyà sàárè, níbi ìyà sàárè, òun náà ni kó ṣe kí ni, kó ní istiqama, ìdúró dédé pẹ̀lú Ọlọ́run ọba. Fayattaqillaha subhanahu wa ta'ala haythu ma kana. Yani yattaqillaha subhanahu wa ta'ala, yattaqillaha subhanahu wa ta'ala haythu ma kana. Gbogbo ibi tí ẹrú bá ń bẹ, ó gbọ́dọ̀ mọ̀ pé ọba dẹ́dà rí òun, òun sì gbọ́dọ̀ páyà Ọlọ́run ọba, òun sì gbọ́dọ̀ mọ dúró ṣinṣin, òun sì gbọ́dọ̀ mọ tàǹkàrá níbi pé ìjẹ́ ìmánì mi ò mọ jòbí, màá ń lékún lọ́dún, màá ń wá láti lékún nínú òpò, màá ń wá láti lékún nínú ilé, màá ń wá láti lékún nínú ilẹ̀, màá ń wá láti lékún níbi ọmọ, níbi ìyàwó. Èmi ló wá dé tí wà ní lékún níbi ìpáyà Ọlọ́run ọba, tó sì já sí pé ìdí tí ọba dẹ́dà fi dá mi náà ni pé kí ni, kí wá sin ọba dẹ́dà. Ọlọ́run sọ fún mi àti lẹ́yìn tí fi rinlẹ̀ pé istiqama o, ìdúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run ọba dẹ́dà, òun náà ni sábàbí àkọ́kọ́ tó kó ni yọ níbi ìyà sàárè. Ọlọ́run ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Ọlọ́run ní dádájú àwọn tó ṣe ká ní pé wọ́n mọ̀ pé ọba dẹ́dà ni ọba tàwọn, wọ́n gbọ́ ọba dẹ́dà, wọ́n gbà nínú àdìọ́kàn wọn, nínú iṣẹ́ wọn, nínú ọ̀rọ̀ wọn, nínú ìrí wọn, ẹ̀rí, wọ́n mọ̀ pé ọba dẹ́dà náà ni ọba tàwọn. Thumma istaqamu, àwọn dúró ṣinṣin lórí rẹ̀, wọ́n yẹ̀ wọ́n bò. Ẹ̀rí, wọ́n bá wa wá mọ́sálásí ní ọ̀sán kó dòru kan dì kan mi. Ẹ̀rí, thumma istaqamu tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu. Nígbà tó Ọlọ́run bá ní pé àsìkò ẹ̀mí bá fẹ́ jáde, ẹ̀mí ó jáde ní ìrọ̀rùn. Àwọn màláíkà wọ́n sọ̀ lẹ́yìn tó fẹ́ gbẹ ẹ̀mí wọn, wọ́n máa fún wọn ní ìró pé alla takhafu, ẹ má páyà nípa àkóyò. Ihun tí ẹ fẹ́ lọ bá lẹ́yìn ikú, ẹ ò gbọ́dọ̀ páyà nípa rẹ̀ o. Wala tahzanu. Ihun tí ẹ filẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí dúkìá, ọba Adẹ́dàá ó padà dúró tì. Ẹ̀yin kọ́ lẹ̀ ń dúró tì nígbà tí ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí, àwọn àìmọye èèyàn tó ṣe ká ní pé wọ́n bí, táwọn òbí wọn ṣán kú, tí wọ́n kú, tí wọ́n sì ń bẹ léwe, wọ́n padà dì kan. Ìdá tó túmọ̀ sí pé huznu, ihun tí ń jẹ́ ìbànújẹ́, lópin ìgbà tí èèyàn bá papòdà, ọba Adẹ́dàá máa ń gbé kó fún àwọn ẹni rẹ̀. Ọlọ́run ní wa abshiru bil jannati allati kuntum tu'adun. Ọlọ́run ní ẹ wá gba ìró ìdùnnú nípa àlìjánà tó ṣe ká ní pé tí a pèsè kalẹ̀ fún yín. Nítorí pé nígbà tí èèyàn bá mọ̀ pé ọba Adẹ́dàá pèsè kan kalẹ̀ fóun, ló ní akin ọkàn láti ṣe kíni, láti ṣiṣẹ́ nípa rẹ̀. Àìmọye wa, dúníà ló jẹ wá lógún. Nítorí pé ohun tí ọba Adẹ́dàá pèsè fẹ́mi àti yín kò jẹ wá lógún. Dúníà ni, ọmọ ti lọ léwe. Òbí mi ò gbọ́mọ kalẹ̀ ríjọ́ kan pé kí ohun tí wọ́n kó ẹ lé kí ohun, ìjẹ́ o ti mọ̀. Ohun tí a mọ̀ gbọ́ lẹ́nu òbí ni pé ìjẹ́ o ti kọ́lé sàn ẹ̀, Ìjẹ́ tẹ̀sí tí mẹ́tì ti fún ẹ̀jẹ̀ o ti ṣe bí pé ilé ayé nìkan Ọlọ́run bùkátà lọ́dọ̀ wa. Ọlọ́run bùkátà ilé ayé. Tí yẹn bá wálé ayé tó bá máa lè sàn tó sì sin Ọlọ́run ọba, ṣé kò ní wà lè jẹ́ náà ni? Tí yẹn bá sì wálé ayé tó bá gbálẹ̀ sàn mú tó wá sin Ọlọ́run ọba, tààrà ló padà wọnú náà. Ẹ̀rí ìdán inú àwọn tó ṣe sí pé a gbọ́dọ̀ gbìyànjú tí ó mọ̀ mú gbàyà wa, òun náà ni pé kí ni ká mọ̀ pé ọba dẹ́dà ó pèsè àlìjánà fẹ́mi àti á sì ṣiṣẹ́ láfi wọnú àlìjánà. Á dá wọn mójú, á jí lóru, á bẹ Ọlọ́run ọba. Àsìkò tó yẹ pé káfẹ̀gbẹ́ lélẹ̀ nígbà tí àsùbá bá dé, á gbìyànjú, á lọ mọ́ṣáláṣí, á tó jókòó, á ṣe dhikr ba'da salam, dhikr adhkar sabah wal masa, àsìká tí a máa ń ṣe, àwọn zikì tí a máa ń ṣe lóòrọ̀ lẹ́yìn àsùbá, èyí tí a máa ń ṣe lẹ́yìn àlásàrì, á gbàwẹ̀, á ṣe sàárà, sọ́dákọ̀ fọ́wọn tí wọ́n ní, àwọn ẹbí, àwọn ará, á ṣe fún wọn. Wàhálà gbogbo ẹ tí bá ń ṣe báyìí, ìní ìran kan, ìní ìran kan pé ọba dẹ́dà pèsè kankan fóun tí ń jẹ́ àlìjánà. Sàárè sì ní òun náà ní ilé táfi mọ̀ pé àlìkìyámọ̀ wa ó rẹwà, àlìkìyámọ̀ wa ó yáyì, àlìkìyámọ̀ wa ó ní àlàáfíà. Sàárè láti gbé mọ̀. Nítorí pé ìbẹ̀ náà salaf as-salih, gbogbo ìgbà tẹ bá ń ṣàlàyé nípa iná fún wọn, má yabkun, wọn yìí sunkún. Tẹ bá ń sọ̀rọ̀ àlìjánà fún wọn, ọmọ èèyàn yìí mì wọ́n. Àmọ́ nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ sàárè fún wọn, wọ́n sì máa ń da mi oje, wọ́n máa dá lójú. Sábà pé sàárè ò mọ èèyàn kan, kò mọ ọlọ́lá, kò mọ olórí ìlú, kò mọ àfáà, kò mọ ànábì Ọlọ́run, kò mọ mágàjì, mágàjì tí ń dẹbí rú, kò mọ o. Gbogbo mágàjì tí wọ́n fi wá jẹ, ẹjẹ́ á fi tó ẹ̀sìn Ọlọ́run ọba ṣe ni. Ẹjẹ́ àwọn náà fi rajà rí lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ipò tí a jẹ tó ṣe ká ní pé, àbí ipò kan tí a dé tó ṣe ká ní pé a lè fi ran ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́, ipò lásán ni. Ọlọ́run ní in tansurullaha yansurkum wa yuthabbit aqdamakum. Gbogbo ipò tí èèyàn bá wà láyé, ó yẹ kó fi hàn kárí pé ó ní ìrànlọ́wọ́ kan tó fi ran ẹ̀sìn ọba dẹ́dà lọ́wọ́. Naam, jàmá mùsùlùmí, nínú àwọn ohun tí ló tún máa jẹ́ sábàbí ìyegi ẹrú níbi ìyà sàárè, al-a'malu saliha. Wọ́n ní a'malu saliha hajiza ló gbọ́dọ̀ jẹ́, wà ma'aniya duna adhabil qabr. Ẹ̀rí, iṣẹ́ rí, ká sokùn ẹbí pọ̀, ká ṣe dáadáa sáwọn ọmọ òrukàn, ilé kí wọ́n tí wọ́n bùkátà ìrànlọ́wọ́, ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n bá kú bùkátà ìrànlọ́wọ́ nínú mọ́sálásí, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Nígbà tí a bá wo hadith tí a gbà látọ̀dọ̀ bàbá ológbò kékeré radiyallahu anhu, ani nabi sallallahu alayhi wa sallam qal, ó ní òjíṣẹ́ Ọlọ́run bá tí ń bẹ, tí ìkẹ́ àti ìgẹ̀ gbẹ fún, ó ní ó sọ báyìí, ó ní innal mayyita idha wudi'a fi qabrihi, nígbà tí a bá gbé òkú tí a gbé sínú sàárè rẹ̀, nítorí pé ìjọ ọjọ́ kan ilẹ̀ ó padà ga ju èmi àti yín lọ, tí ò sí tàbí ṣùgbọ́n, ó bá àpẹlẹgẹ́ bí abẹ́rẹ́ kó wá fi hàn gbà bí igi ìrókò àbí bí igi àràbà, èèyàn padà lọ náà náà ni. Ẹ̀rí, idha wudi'a fi qabrihi innahu yani yasma'u khafqa ni'alihim hina yuwalluna anhu. Ànábì ní nígbà tí a bá gbé òkú sí inú sàárè, tó wá já sí pé àwọn èèyàn wá yí padà tí wọ́n gbé kalẹ̀, nítorí pé bí ó ṣe wá nù hadith, dúkìá ó tẹ̀lé ẹ lọ, iṣẹ́ ó tẹ̀lé ẹ lọ, àwọn aráalé ó tẹ̀lé ẹ lọ, àmọ́ gbogbo ohun tí ń jẹ́ dúkìá àtàwọn aráalé wọ́n padà padà sílé, kò wá síbi tí wọ́n ṣe nífẹ̀ẹ́ tó. Fayabqa amaluka, iṣẹ́ tó gbé ṣe ilé ayé òun ló fẹ́ ṣẹ́kù kù nínú sàárè. Ìdá nígbà tí a bá gbé sínú sàárè, òkú tí a gbé sínú sàárè ló mọ̀ gbọ́ ipa bàtà àwọn èèyàn hina yuwalluna anhu, nígbà tí wọ́n bá ṣe kíni, tí wọ́n wá filẹ̀ tí wọ́n lọ. Fa in kana mu'minan, tó bá já sí pé ẹni tó sin ọba dẹ́dà kú ni, ó bẹ̀rẹ̀ ó sì tán lérí Ìsìlámù, nítorí pé oore tí ò nẹ́gbẹ́ ní Ìsìlámù. Tọ́lọ́run bá fúnyàn lórí Ìsìlámù, ó ti fúnyàn ní gbogbo oore tán, kò sóore kan tó kù mọ́. Mùsùlùmí wá béèrè ọmọ lọ́wọ́ yín pé àwọn fẹ́ fọ́mọ. Ẹni tí ó gbórúkọ hárí bí àgbò tí ń pè rẹ́ mùsùlùmí, tí ò ní jẹ́ agbádùn lásìkò iléyá, kò ní jẹ́ agbádùn lásìkò àwẹ̀, Ló máa pẹ́ sí àwọn ìmáàmù, ẹ tètè kírun, ẹ tètè kírun, nígbà tẹ́sìn náà ò ti mọ lára ti tẹ́lẹ̀. Jàmá mùsùlùmí, ẹ gbọ́ bí naam. Nígbà tó bá wá, tí èké ní kejì wọn bá wá, tán bá náà fẹ́ fọ́mọ, ta láàgbọ́mọ fún? Nítorí pé ń ṣiṣẹ́ lẹ́ assembly, nítorí pé mínísítà ni, ọmọ mínísítà ni, dìrẹ́tẹ̀ ni, ẹ̀sìn ńkọ́? Wọ́bì kò sẹ́sìn lára ẹ̀. Jàmá mùsùlùmí, tí yẹn bá wà ní mùsùlùmí, oore ni fún èèyàn o. A ò gbọ́dọ̀ gbẹ́ni fún, a ò gbọ́dọ̀ gbé ọmọ fẹ́ni tí ń kírun, ẹni tí ń ṣẹ̀sìn, a ò gbọ́dọ̀ gbé ọmọ fún. Kò wá sí irú ìfẹ́ tí a ní sí. Hadith sọ fún wa pé fa in kana mu'minan, tó wá já sí pé mùmìnì láwa gbé sí, kanat salatu inda ra'sihi, ìrun ó padà dúró níbi eré rẹ̀, ìrun ló dúró níbi eré rẹ̀. Wa kana siyamu an yaminihi, ìrun tí ń jẹ́ àwẹ̀ tó gbà ló padà dúró ní apá ọ̀tún rẹ̀. Àwa tá ń kírun, ẹ gbọ́hùn, as-salatu inda ra'sihi. Àwọn àṣà kan wá bá àwọn obìnrin jẹ́ nísìn, àwọn obìnrin tí wọ́n tí ní kàrán tàn, àwọn ọmọ òpóǹlò obìnrin, àwọn ọmọ kéékèèké, wọ́n sì mọ jókòó, wọ́n fi mọ kírun. Tó bá sì fẹ́ tajà lóhìn fi lọ tajà ni. Ẹ jẹ́ má mùsùlùmí, tó bá fẹ́ ṣe máa ṣe àmọ́ ṣe ṣe máa ṣe wa, àṣà ń ṣe máa ṣe tàfin wà láfíà. Tó wá dà sí kò wọ́n tán, olùmí wa jókòó lódùn fẹ́ fi kírun. Ẹja bẹ̀rù Ọlọ́run ọba. Ìdán ìwọ̀n tí a kí, yàní inda ra'sihi, ló wà ní orí mùsùlùmí, ibi orí rẹ̀ tó dúó. Wa kana siyama an yaminihi, ìwọ̀n tí ń jẹ́ àwẹ̀ tó gbà, kágbàwẹ̀ rí àwọn oní ìṣẹ́ inú àwẹ̀, ẹja bẹ̀rù Ọlọ́run ọba dẹ́dà. Ẹ̀rí wa kana siyama an yaminihi, nítorí pé a máa ń ṣẹ̀mí wípé a fẹ́ kú, a ṣẹ̀mí pé a fẹ́ gan mọ́lé ayé ni, a ṣẹ̀mí pé wọ́n fẹ́ gbé wa sínú sàárè ni, a ṣẹ̀mí pé kò tẹ̀ wá sí ìkankan, ẹ̀mí ò fẹ́ mì wá nínú sàárè wa. Ìdá tó bá jẹ́ pé agbàwẹ̀ rí, wa kana siyam an yaminihi, àwẹ̀ tí a gbà ló máa bẹ ní apá ọ̀tún. Wa kanati zakatu an shimalihi, ìwọ̀n tí ń jẹ́ zaka tí a yàn, yàtí wọ́n fẹ́ ha ó fáwọn èèyàn, a fẹ́ jẹ́ kí wọ́n dàbí tí a ṣe dà. Ẹ̀rí asáfẹ́ mọ́ mú wọn ní ìmú ẹrú pòun ṣááyé náà ní ká bẹ̀rù Ọlọ́run àwọn olówó, àwọn tọ́lọ́run bá jogún ṣẹ́ngì fún. Wa kanati zakatu an shimalihi, ìwọ̀n tí ń jẹ́ zaka ló dúró ní apá òsì rẹ̀. Wa kana fi'lul khayrati mina sadaqa, àwọn aṣọ olóore lọ́lọ́kan ọ̀jọ̀kan, sàárà ló ṣe ni, ó dá sọ́rọ̀ mọ̀lẹ́bí ni, àwọn tí wọ́n ní láti ra fùnùtì, àwọn tí wọ́n ní láti ra ọṣọ ọdún, láwọn ọmọ òrukàn tí wọ́n ń bẹnu ẹbí, ó gbìyànjú, ó dá sọ́rọ̀ wọn. Àwẹ̀ ń bọ̀, wọn ò rówó láti ra oúnjẹ, ó dá sọ́rọ̀ wọn. Ẹran iléyá ni, wọn ò rówó láti pa ẹran iléyá, ó gbìyànjú, ó pa ẹran fún wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, a ò náwó láti ṣe kíni láti pa fún wọn, a bù wọn ní ẹran. Àwọn a'malul khairiyya, àwọn iṣẹ́ tó dára bẹ́ẹ̀, mina sadaqa, ẹ̀rí níbi sàrà, wà sílà, sílà wọn náà ká ṣe kí n ká sókun ẹbí pọ̀. Ẹjẹ́ agbàgbọ́ yé ibẹ̀, ká sókun ẹbí pọ̀. Àìfi làákà ìfi sókun ẹbí pọ̀, kì í ṣe ọgbọ́n eré la fi ń sókun ẹbí pọ̀, kì í ṣe ká ní pé mo ti dàgbà ju gbogbo lé lọ, ọ̀rọ̀ mi ni wọ́n gbọ́, ìwọ wá jẹ́ bí ta ni, ó jẹ́ bí Ọlọ́run ọba dẹ́dà. Kò wá síbi tí wọ́n ṣe kó ọdún tó séyí tó kò lè jẹ́ Ọlọ́run ọba lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ọba láfi tó ẹbí, lẹ́bí ó fi ṣe kí ni, ẹbí ó fi ní àlàáfíà. Ẹ̀rí sílàtú rahim, á tó ẹbí, kì í ṣe pé a fẹ́ dáwó ẹ̀ta, a fẹ́ dáwó ẹ̀jọ́ fẹ́ni tó kúkú sí, a fẹ́ pé àáfà wọ́n fẹ́ wá ṣe àdúrà, àdúrà ọjọ́ 3, àdúrà ọjọ́ 8, èyí la fi ń dá sọ̀rọ̀ ẹbí ni. Là, kì í ṣe bẹ́ẹ̀. Nínú èrò tiwa, a ó ká nípò la fi ń dá sọ̀rọ̀ ẹbí, àwa la fi ń bẹ bí jù lọ, àwa la fi ń bẹ bí jẹ́, ẹ̀ta ẹ̀jọ́ àfi ń bẹ bí jẹ́ ni, a fi dá sọ̀rọ̀ ẹbí. Ìdán sílàtú rahim, ìsokùn ẹbí pọ̀, ń bẹ nínú àwọn aṣọ olóore tó ṣe ká ní pé ló padà wá dúró tìyàn nígbà tí wọ́n bá ṣe kí wọ́n bá gbìyàn sí sàárè. Ẹ̀rí wal ma'ruf, iṣẹ́ rí, wal ihsanu ila nas, ká ṣe dáadáa sáwọn èèyàn. Ẹni tí ń laṣọ wọ̀ tàrí mọ́sáàsì, ẹjá gbìyànjú, ẹjá dá sọ̀rọ̀ ẹ̀, ẹ máa jẹ́ apariwo ẹ̀ ká máa fi àárhàn nígbà tí wọ́n ti ń ṣoore fún yẹn. Ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ tẹ̀ fún mi ni. Iṣẹ́ olórí ẹ ti lọ, ó ti kù dànù. Ẹ̀rí wal ihsanu ila nas inda rijli, gbogbo àwọn iṣẹ́ olórí báyìí ló ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí ibi ẹsẹ̀ òkú. Ẹ̀rí fayuta an yaminihi, Nígbà tí ìyà tó bá fẹ́ máa bá níbi ohun tí ń jẹ́ ọ̀tún rẹ̀, fayaqulu ma qibali madkhalun. Ẹ̀yí ìrẹ̀ àwọn ọmọ sọ ẹ̀ báwo la ti pè ohun tí ń jẹ́ nígbà tó bá fẹ́ bá, tí ìyà bá fẹ́ bá, ohun tí kìíní ó mọ̀ sọ ni pé èyí ni ohun tí ìhun tó dúró, ìhun mọ̀ ní kò sí ààyè o tí ẹ fẹ́ wọ̀ bí, èyí kò sáàyè tí ẹ gbọ́dọ̀ wọ̀ bí, ẹ̀rí ààyè ò sí, kò sí àlàfo tí ẹ fẹ́ wọ̀ bí nígbà tí ìyà bá fẹ́ máa gba ibi eré fi wá fún. Bákan náà, nígbà tí ìyà bá fẹ́ máa gba ibi ohun tí ń jẹ́ ọ̀tún wá fún, a rí ohun tí ń jẹ́ siyam tó dúró níbi kíni, níbi apá ọ̀tún ẹ̀ lónìí, ma qibal madkhal summa yu'ta an yasarihi. Tó bá di pé ìyà fẹ́ gbọ́ ọ̀nà òsì wá, ẹ fatakulu zaka, àwẹ̀ máa sọ báyìí pé ma qibali madkhalun, kò sí ọ̀nà fún wọ̀ọ̀yà tó lè ṣe kíni tó fi jẹ́yà. Gbogbo àwọn iṣẹ́ olóore tó ṣe ni ẹ̀rí níbi ìhun tá à ń kí, ìjà sí ń kiri, ìjà mọ ohun tí wọ́n sọ níbi ìhun, àti gbáwọlá tí ń kí ìhun, Suratul Fatiha ìjẹ́ ó dán, kí là ń sọ ní rùkú, ìjẹ́ àmọ́ ṣe, ìjẹ́ àmọ́ sọ, kí là ń sọ sujud, ìjẹ́ àmọ́ ṣe, attahiyatu lillahi, àtáyà ìjẹ́ ó dán, salatu ibrahimiyya ìjẹ́ ó dán. Jàmá mùsùlùmí, ẹ má jẹ́ akú bẹ́ẹ̀ o, kò sọ́dún tá lè gbé séyìí o, ìtìjú ò sínú ẹ̀rẹ̀ ẹ̀sìn o, ẹjẹ́ á béèrè o, nítorí pé àmọ́jọ́ tí a dá fọlọ́run ọba o, kí wọ́n wà lọ gbé yìí níbà Ọlọ́run ọba dẹ́dà sójà sí pé ohun tó láyàn níbi ìyà sàárè ìhun jẹ́ ẹ̀kan. Jàmá mùsùlùmí, bí ta bá ṣe kí ìgbà ló ṣe yọ sí wa, tó bá kí játijàti ló yọ sí ẹ játijàti, tó bá ń kí bí tó ṣe dára ló yọ sí ẹ nílé àwòrán tó dára. Jàmá mùsùlùmí, naam. Fatakulu zakat, àwa tá a yan zaka kákó wa kó oríire. Tí zaka yẹn bá yan zaka léyìí tó dáa lónìí, má qibali madkhalun, kò sí ọ̀nà tí ẹ gbà o tí ẹ fi jẹ́ yà o. Summa yuta min qibal rijlayhi, wọ́n wá ìyàwó fẹ́ gba ibi ẹsẹ̀ méjèèjì. Fataqulu filul khairat, àwọn aṣọ olórí ọmọ sọ báyìí o, mina sadaqa, sàárà tí yẹn ṣe, sàárà tí kò sórògùn nù ẹ̀, ìrògùn ẹ̀ kí ló dé ẹ̀ tẹ̀mọ́ ìyàn ẹ̀ aláhùngún ní igbá àwo. Jàmá mùsùlùmí, sàárà tí kò ní àsọ̀rọ̀ sẹ́yìn ẹ̀ káfí bàjẹ́, wasila wal ma'ruf, ìtún ẹbí ṣe ni, ìṣe dáadáa ni, wal ihsani ila nas, ẹ̀rí ìná orí sáwọn èèyàn, min qibali àmá ó ní òun náà sọ ma qibali madkhal, kò sí ọ̀nà tí ẹ lè fi jẹ́wọ́ ìyá o. Ẹ̀rí. Bákan náà wà asbab an-najah min adhab al-qabr, nínú àwọn sábàbí bákan náà tó máa jẹ́ kí ẹrú yege níbi ìyà sàárè, àdúà, òun náà ni àdúà, wa ta'awudhu billahi, kí ẹ máa ṣàdúà kọba dẹ́dà kó ṣọ́ ni kó kó ni yọ kó níbi ìyà sàárè. Wa ta'awudhu billahi minhu, kí yẹn wá ìṣọ́ lọ́dọ̀ ọba dẹ́dà, kí yẹn wá ìdáàbòbò ní ọ̀dọ̀ ọba dẹ́dà níbi aburú ìyà sàárè. Walamma kana mu'dhamu an-nas, nígbà tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn yatahawanuna bid-du'a, wọn ní àkọlé kan, wọn àyí mú àdúà ní ohun tó ṣe ká ní pé ó jẹ́ kókó. Wa yansawna ta'awudha billahi min adhabil qabr. Bákan náà wọ́n máa ń gbàgbé lọ́pọ̀lọpọ̀ láti wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, láti fọba dẹ́dà wá ìṣọ́ níbi kíni, níbi ìyà sàárè. Mùsùlùmí nìkan ni máa ń wá ìṣọ́ níbi ìyà sàárè. Kò sí ẹ̀sìn náà lórílẹ̀ tí máa ń wá ìṣọ́ níbi ìyà sàárè. Ìwọ̀n tí ẹ mọ̀ gbọ́ ni pé àwọn tí wọ́n ń ṣe ẹ́, àwọn tí wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́, ọba dẹ́dọ̀ ọkọ̀ aburú fún ẹ̀, táburú fi wá ṣe ẹ́ lórí rànran. Èyí ni mùsùlùmí wá gbọ́ tó jọ mùsùlùmí lójú ẹ tí ń lọ gbomi kómi kiri, ń gba pàfẹ́ kí pàfẹ́ kiri, tó ṣe ká ní pé gbogbo ohun tó ń wá kiri ibà, oore tó wà nínú Ìsìlámù ó pọ̀ tiyantiyan. Àìmọ́ gbàgbọ́ yẹ Ìsìlámù yẹn, òun ní jẹ́ kí ìyà máa jẹ kiri, ló sì ń lọ kiri, ó tó kù lórí ìrìn ìhìn ò tí ì tán. Ìbéèrè táwa bí ẹni wípé gbogbo àwọn tó lọ sọ́dọ̀ wọn yẹn, ṣé gbogbo wọn ni wọ́n náwó nígbà tó ń wọ́wọ́? Tó bá jẹ́ sí pé òkìkí náà ló ń wá ni, gbogbo wọn ni wọ́n ní òkìkí ni.
Ó bá jẹ́ pé àlàáfíà ló wà ní, ṣé gbogbo wọn ni wọ́n ní àlàáfíà ni? Ó bá ṣe ká nípa ọmọ ló wà ní, ṣé gbogbo wọn ni wọ́n ní ọmọ ni? Kálà, kò rí bẹ́ẹ̀. Bí ṣe ń bẹ Ṣakí bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ nìkí. Ẹ̀rí, a gbọ́dọ̀ ní pé a gbọ́dọ̀ wà fear, we have to be proud, a gbọ́dọ̀ wà fear pé ìjẹ́ mùsùlùmí wa yìí báyìí o, kò sí nǹkan kan tó ṣe ká ní pé kí ni ó tún borí rẹ̀ mọ́. Ìdán ìgbà tó ṣe ká ní pé ọ̀pọ̀ nínú àwọn mùsùlùmí kátàkárà ni wọ́n ń bá kiri. Ẹ̀rí bí tẹ́lẹ̀ kó ṣe di dá méjì, dá méjì ó ṣe di pé òkan wọn là ń bá kiri, làwa gbàgbé ohun tí ń jẹ́ ètò àlìkìyàmà. Ànábì alámàna Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì kọ́ wa ká máa wá ìṣọ́ lọ́dọ̀ ọba dẹ́dà níbi ìyà tí ń bẹnu sàárè. Wa amarana an naqula fi akhir salatina. Ànábì pa wá láṣẹ nígbà tí a bá ti kírun tó wájá sí pé a fẹ́ sálámà, ká tó sálámà, ànábì ní ba'da tahiyya, nígbà tá a ti ṣe attahiyatu lillah, ànábì ní ká máa sọ bá Allahumma inni a'udhu bika min adhabi Jahannam wa min adhabi al-qabr wa min fitnatil mahya wal mamat wa min sharri fitnatil masihi ad-dajjal. Ànábì ní ọba dẹ́dà máa fi ẹ́ wá ìṣọ́ níbi ìyà Jahannam, iná ẹlẹ́ta ẹlẹ́rú, wa min adhabil qabr, níbi ìyà náà, níbi ìyà sàárè, àfọ̀ níbi ìyà sàárè, wa min fitan mahya, níbi wàhálà tí máa ń bá nínú ìṣẹ̀mí, ìṣòro tó lómi kò nínú ìṣẹ̀mí rẹ̀ nígbà tó máa ètò ihun tó tọ́ sóhun, olómi ìṣòro ara rẹ̀ náà ní gbé òun gangan ní ìṣòro ara rẹ̀ tí ó sì mà ló mọ ní ẹ̀kan ní ìṣòro ta ní ṣe ẹ́, ó sì kó rẹ sí wàhálà. Ọlọ́run ọba ní máa ń mọ̀ gbogbo ohun tó padà ṣe ọmọ èdè ènìyàn ń bẹnu mọ́ Ọlọ́run ọba dẹ́dà. Ọlọ́run ọba la máa ń dojú kan kọ nígbà tí ìṣòro bá kan ni. Ta ní ṣe ẹ́, kó rẹ sí wàhálà pò wọ́n ni, ó mọ ní lágbájá ń ṣe ẹ́, èyí tó bá wá fún ẹ lálàá ni, èmi bá wá fún ẹ lálàá jọ́ mi, ó ní rárá o, òun kọ́ ní ṣe, wọ́n ti pọ̀ fi kùn, wàá kó rẹ sínú ìṣòro. Àní ká díẹ̀ sí Ọlọ́run ọba mú. Wàláh, èèyàn ò ní pẹ́nu yà. Kíyàn sì dúró níbi òdúdó Ọlọ́run, ibi ẹ̀là Ọlọ́run ọba dẹ́dà. Òun náà lórí ọmọ èdè nìyà. Allahumma inni a'udhu bika min adhabil qabr, min adhabi Jahannam wa min adhabil qabr wa min fitnatil mahya. Òun wá ìṣọ́ níbi fìtínà mahya, ìṣẹ̀mí tá ń lò, ìṣẹ̀mí wàhálà pọ̀ nínú ìṣẹ̀mí ọmọ èdè nìyà. Wal mamat, àrètí pé nígbà tí yẹn bá fẹ́ tọ̀dọ̀ ọbẹ̀ ẹ lọ, wàhálà kan máa kàn yàn, kódà gan aláwọ̀ lómi kò ní mọ ibi tó wà. Ẹ̀rí báyé ló wà ní bọ́hun ló wà ní. Àwọn tó mọ̀ṣọ́ lọ́jọ́jú ẹ̀ lákòókò yẹn, àwọn náà ni àwọn tó ṣe ká ní pé wọ́n rọ kíkẹ́. Kọ́lọ́n jẹ́ kárí ẹni rere kó rọ kíkà wa nígbà tí ikú bá fẹ́ dé. Ẹ̀rí wa min sharri fitnatil masih dajjal. Ànábì máa ń wá ìṣọ́ níbi wàhálà al-masih dajjal, arákùnrin kan tó ṣe ká ní pé olójú kan ni tí wọ́n kọ sí báwo láti pè, tí wọ́n kọ síwájú ẹ̀ báyìí, ẹ̀yí wọ́n kọ káfíìr sí, ẹni mọ̀wékà ní ẹni ò mọ̀wékà ní gbogbo alámọ̀rí. Ìdán hadithi inna ba'da salaf ń bẹ́ẹ̀ náà àwọn aṣíwájú kana ya'mu ma lam yaf'al hadha du'a bi i'adati salah, gẹ́gẹ́ bí àfáwà Tawus, àwọn min kibar tabi'in, nígbà tí wọn bá èèyàn kan ò bá ṣe àdúrà yìí, ìmọ̀ pa láṣẹ, kódà ń bẹ́ẹ̀ náà wọn mẹ́ tó kí òun jẹ́ ọjọ́ kan tó ṣe àdúrà yìí, a máa pa láṣẹ kó tó tún àdúrà yìí ṣe. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa bihi asta'inu abadan, wassalatu wassalamu al-atamman al-akmalan ala rasulillahi wa ala alihi wa sahbihi ajma'in. Gẹ́gẹ́ bí àkọlé Ó jẹ́ ẹ̀mí wa tí ọjọ́ tí ò ní, òun náà ni asbabu najat min adhabil qabr, àwọn sábàbí tó jẹ́ kí ẹrú yege níbi ìyà sàárè. Nítorí pé bí tí ìyà sàárè ṣe ń bẹ náà ni ìdẹ̀ra rẹ̀ ń bẹ. Nígbà tí èèyàn bá yege níbi ìyà sàárè, ó túmọ̀ sí wípé òní ti bí ó ti di ẹni ìyọnú, ó ti di ẹni tó ṣe ká ní pé ìdẹ̀ra Ọlọ́run Ọba ló padà lè bá nínú sàárè. Kọba dẹ́dà kó ṣe ìwúfẹ́, kó ṣe sínú, kó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Wa min asbabi najat min adhabil qabr, nínú àwọn tí ó máa jẹ́ ìyege, sábàbí ìyege ẹrú nínú sàárè, òun náà ní kíni? Ijtinabul asbabi al-mujiba li adhabil qabr. Ká gbìyànjú ká jìnnà sí gbogbo àwọn sábàbí tó jẹ́ kí ìyà Ọlọ́run Ọba, tó sọ ìyà Ọlọ́run Ọba di ọ̀ranyàn, téèyàn ó jìyà Ọlọ́run Ọba by force nínú sàárè. Ẹ̀rí, èèyàn gbọ́dọ̀ jìnnà sí, tá a padà mú díẹ̀ wá fúnra wa. Inú ẹ̀ ní wat-tawbatu ila Allah. Ẹ̀rí, tawbatu ila Allah, kí èèyàn máa túbá, kí èèyàn máa tànkàrà ọkàn ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ìjẹ́ máa ṣe ń ṣe déédé pẹ̀lú àwọn ẹ̀tọ́ ọba dẹ́dà? Ìjẹ́ máa ń ṣe déédé pẹ̀lú ẹ̀tọ́ àwọn ọmọ èdè ní ẹgbẹ́ ra mi? Ẹ̀ ṣé mi ṣe Ọlọ́run Ọba? Ṣé mi ṣe àwọn ọmọ èdè ní? Ẹ̀rí, kó gbìyànjú. Ẹ̀rí, kó máa túbá. Gbogbo ìgbà tó bá wà lófo tí ò ṣe kankan, kó máa pọ̀ nínú gbólóhùn istighfar: la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Kó sàmọ́ka la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, kó máa sọ. Nítorí pé gbogbo ìgbà tọ́lọ́run bá ní kí istighfar kó jọba nínú ìgbésí ayé èèyàn, kí èèyàn wá gbìyànjú láti sá fún gbogbo ohun tó ṣe ká ní pé ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó jẹ́ gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀, oríire lèyàn ó padà jẹ́ láyé. Bẹ́ẹ̀ náà sì ni olóríire lèyàn ó padà jẹ́ ní inú kọ̀kọ̀ sàárè, olóríire lèyàn ó padà jẹ́ ní gbangba alkiyama. Wa min tilkal asbab, nínú àwọn ohun tó ṣe ká ní pé èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí, tarku salah hatta yakhruja waqtuha. Òun náà ni kí èèyàn gbé ìrun jùúlẹ̀. Àwọn kan tí a gbọ́dọ̀ jìnnà sí ni, a ò gbọ́dọ̀ gbé ìrun jùúlẹ̀ títí àkókò òun ó fi lọ. Èyí ní pọ̀ lọ́dọ̀ àwọn àfà. Ìmọ̀ ayé mi lẹ́nu pé kí ni ìjẹ́ àfà tí ń bẹ lára yẹn bí ò bá ṣe ká ní pé kí wọ́n wù ẹ́, kán sì yí pé òun sọ̀rọ̀, wọ́n sì yí pé ọ̀rọ̀ tó ń sọ yìí báyìí o, iṣẹ́ rẹ̀ àwọn ń ba lára rẹ̀, òun ni ìjẹ́ àfà. Òun gangan ni ìjẹ́ àfà èèyàn. Mọ́ sọ̀rọ̀, Ànábì wí, mọ́ wí fáwọn èèyàn, Ọlọ́run wí, mọ́ wí fáwọn èèyàn. Àwọn èèyàn fẹ́ wá dúró nísìnyí pé ìjẹ́ ohun tí tó ní Ànábì wí tí Ọlọ́run wí, ìjẹ́ wọ̀ náà, ìjẹ́ òun ṣe. Ibi tí Ọlọ́run ní tí mo fẹ́ lè yí pé àwọn ìran Yorùbá, subhanallah al-karim, àwa ìran Yorùbá, ẹ rí pé àwọn nǹkan kan wà tó ṣe pé a jìn sínú rẹ̀. Wallahi, Muslim adin, Mùsùlùmí simple, un simple musulman, ordinary Muslim, an ordinary Muslim tó jẹ́ simple musulman kò gbọ́dọ̀ kó sínú ẹ̀. Wallah. Ibẹ̀ la fẹ́ parí ìjà, àfáà lójókòó ló fẹ́ parí ìjà fún wọn. Àsìkò òun tó lónìí ara o, tọ́lọ́wọ̀n làwọn ṣe. Níbo? Subhanallah al-karim. À ń so igi, àjókòó ti owó, a ní ara, à ń so igi lọ́wọ́ ni, ẹ jẹ́ á parí ẹ̀nà ká tó lọ kírun. Níbo? Kò síwọ́ ẹnu ṣẹ̀ríà Islam. Ànábì ń bẹ lójú ogun, Ọlọ́run ní máa kí, Ọlọ́run sọ sọ̀látùl khawfu kalẹ̀, fa idha kunta fihim. Ààyè ò gbà wá ká wọbẹ̀. Àbínú àwọn tó ṣe ká nípa túmọ̀ rí àsìkò òun ó tó, àfọ́ ògbé wọn sọ, àfọ́ òmọjó. Ìrìn nínú ìran mi, bí ò bá ṣe nínú ìran Yorùbá ní kí káfà mọ́jó, àfáǹjó lágbo. Pọ̀ lọ́wọ́ ta ni? Àwọn táwọn ma kankan, àwọn ajó lágbo. Hadha ma yushrifuka, èyí ní ò pọ́n àfáà lé. Ẹni tí ń sọ̀rọ̀ Ọlọ́run, tí ń sọ̀rọ̀ Ànábì fáwọn èèyàn. Nítorí pé ìwọ̀n tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tá à ń sọ yìí, kéèyàn tó lè ní kọ̀búl lọ́dọ̀ àwọn èèyàn. Fal ilmu an-nafi. Ìmọ̀ tó ṣàǹfààní, ìmọ̀ tí a fẹ́ gbà Ó gbọ́dọ̀ já sí pé ọ̀dọ̀ ni tí a fẹ́ gbà, ẹni tí a fẹ́ wò kọ́ṣe ni. Tá bá rí pé ìmọ̀ ń bẹ lára lágbájá, àmọ́ ìmọ̀ ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ìmọ̀ ọ̀tọ̀, ìṣe ọ̀tọ̀, ta sì ń pè lálàfàdé, àbùkù ńlá ní lára àfà. Wàláhì, àbùkù ńlá ni. Kọ́lọ́ mọ́ ṣe wá bẹ̀. Gbogbo ẹni tó jì sọ́fì níbi àwọn nǹkan yìí, Ọlọ́run bá dẹ́dà bá wa yọ wọ́n kò nínú àwọn yìí. Ó burú ní àwọn mùsùlùmí. Inú ìran Yorùbá mọ̀ tí máa rí pé káfà mọ́jọ́ lágbo, kí ló fẹ́ fi gbà? Ipò onírètí lọ́dọ̀ ọba dẹ́dà ni ò tí ì rí, tó wá já sí pé ijó yẹn ló padà jó, ló padà fi ipò yẹn lọ́dọ̀ Ọlọ́run. Subhanallah al-karim. Ma yushrifuhu, kò pọ́nlé, wàláhì kò pọ́nlé. Kóun náà gan kó wò kó gbé sí làákàyè. Hadha yukhalifu al-aql, aql salim, wa yu'ariduhu, ń takò tí ń jọ ọpọlọ tó ní àlàáfíà. Àwọn ọpọlọ tó ìdọ̀tí ń bẹ nínú ẹ̀ nìkan, àwọn ni wọ́n takò ohun tá à ń sọ yìí. Billahi al-azim. Kò pọ́n fàlè. Ẹ wo àwọn ahọ́n mi tó yàtọ̀ sí Yorùbá, ẹ ní bá. Kódà gan la tíyàn bá jẹ́ ọlọ́lá gẹ́gẹ́ bí président de la République, kó máa jó lágbo, kò pọ́n lé. Kì í ṣe álímò président, wa laysa musliman wa innama huwa káfir. Kèfèrí, kó máa jó lágbo tí gbogbo èèyàn, àbí àwọn èèyàn, ẹni tó ṣe ká ní pé kí ni igbe èèyàn ní ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, kó wá bọ́ ságo kó mọ jó. Nínú ètò níbi làákàyè kò pọ́nlé. Káwá ní àfà ń jó lágbo, aburú láti jàmá mùsùlùmí. Nínú àwọn ohun tó ṣe ká ní pé ó lè jẹ́ sábà bíi kéèyàn fi jìyà, èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Inú ẹ̀ náà ni táàkù sọ́lá hatta yakhruja waqtuha, káfí ìwọ́nlẹ̀ títí àkókò wọn fi lọ. Olómi ohun tí ìrégbè ló mọ̀ hán, olómi mọ̀ wo football match ló mọ̀ wò, àsìkò wọn máa lọ. Jàmá mùsùlùmí, kátàkárà lọ́dọ̀ Yorùbá, kódà gan lára ó ju Ọlọ́run ọba lọ. Ìdí ọjà lólómi fẹ́ wà ló wà pa gbogbo ẹ̀ pọ̀, kò sí ohun tó fẹ́ kí, tó bá ti dé ló mọ̀ kí. Èyí tó bá wò tó ìjọ mi tó táàrẹ bá bò bí tó ṣe bò ló filẹ̀ kò ní kí, á pàdé Ọlọ́run ọba dẹ́dà. Wal iftira, kí àdáparọ́ ẹ̀rí mẹ́sìn Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́ kí yẹn dídé parọ́ mọ́ ọmọ èdè ènìyàn, ká gbé irọ́ lù lérí. Wal kadhib ala nas, ká máa purọ́ fáwọn èèyàn nínú èrò pé ká fi lè débi ta fẹ́ dé. Wa aklu riba, ká máa jẹ owó rìbá. Àwọn tí a gbọ́dọ̀ jìnnà sí nìyẹn tí sàárè ò fi sunwọ̀n fún wa. Wal mashi bin namima, ẹ̀rí ká máa lọ lẹ́nu tó ṣe ká ní pé ká máa gbé ohun tí ń jẹ́ òfófó, ká máa gbé sáàrin àwọn èèyàn, ká sọ, ká gbé ti lágbájá, ká gbé fún tọ̀tún, ká gbé tọ̀tún, ká gbé fósì, ẹ̀rí lẹ́nu tó ṣe ká gbé bìníyàtì al-ifsad, lẹ́nu tó fi dàrin wọn rú. Àwọn kan yìí a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí. Wàyílá àwọn kan tí èèyàn ò bá jìnnà sí tó ṣe ká ní pé ó lè ṣokùnfà kí èèyàn jìyà nù sàárè ni. Wàtákùl istibra min al-bawl. Bákan náà ká jìnnà sí pé kíyàn gbé jùlẹ̀, àìmọ́ ṣọ́ra ẹni níbi ìtọ̀, àwọn ẹ̀kan tí ìtọ̀ fẹ́ kán, àbí bẹ́ẹ̀ kọ́ lómi ò ní ní sùúrù kí ìtọ̀ kán náà gbogbo ohun tí ń jẹ́ ara rẹ̀ kó tó ṣe kí ni, kó tó wọ ohun tí ń jẹ́ ṣòkòtò, ohun tó burú ni. Nígbà tí a bá wọ hadith látọ̀dọ̀ Abdallah bin Abbas radiyallahu anhuma qala, hadith wá látọ̀dọ̀ Abbas, kí ọba dẹ́dà kó yọ́nú sí bàbá àti ọmọ, nítorí kíní kejì sọ̀hábí ni wá. Mara nàbí sallallahu alayhi wa sallam bi qabrayn, ànábì gbẹ́ ẹgbẹ́ sàárè méjì méjì kan. Àwọn àfáfẹ́ yé wa pé sàárè yìí inú àwọn tó ti kú lásìkò òkùnkùn ni. Ọ̀rọ̀ wáyé bẹ́ẹ̀. Faqala innahuma la yu'adhiban. Ànábì ní iṣẹ́ sàárè méjì tí mo rí yìí, àwọn tí wọ́n ń bẹ nínú rẹ̀ èkéní kejì wọn ni wọ́n ń jìyà. Wa ma yu'adhibani fi kabiri. Ànábì ní ìkan kan wá kó ìyà jẹ wọn o. Ìwọ̀n tẹ́yìn ń rò pé ó kéré lọ́dọ̀ yín ní kó ìyà jẹ wọn, tí ó sì ṣe ká ní pé kí ni ó ṣe kókó lọ́dọ̀ ọba dẹ́dà, ìwọ̀n tó tóbi lọ́dọ̀ ọba dẹ́dà ni.
Táwọn yìí kàkún ihun tó gbọdọ̀ jẹ́ kí ìyà jẹ èèyàn ní jẹ wọ́n yà o, ń bẹ bẹ́ẹ̀ o. Olùmí ò mọ jẹ̀yà báyìí, ìkan kékeré òun náà ló sì fọwọ́ rẹ̀ fà. Ẹ̀rí Ànábì ní amma ahaduhuma fakana la yastatiru minal bawl. Ànábì ní ẹ̀rí ọ̀kan nínú àwọn tí wọ́n ń bẹ nínú sàárè yìí, òun ní pé nígbà tó bá fẹ́ tọ̀ kì í ṣọ́tọ̀. Báwo ló ṣe tọ̀ gbà? Olùmí àmọ́ tọ̀ gẹ́gẹ́ bí ajá, gbogbo ibi tó bá ti dé báyìí kó wọn sáà ṣe kí ni, kó sáà ti tọ̀ ni. Ìgbésí ayé kan ni. Ẹ̀rí olòmíì ibi tó gbé ya kíní dé tọ́gì dé, subhanallah karim, wájú àwọn èèyàn ló ti mọ bọ́ ṣòkòtò náà ṣíwájú kó tó mọ̀nà ibi tó fẹ́ lọ́tọ̀. Kò sínú ẹ̀kọ́, kò sínú adab. Afẹ́tọ̀ nísìn ká ṣẹ̀ṣẹ̀ wá máa tú okùn wájú àwọn èèyàn, ká ṣẹ̀ṣẹ̀ máa sọ pé afẹ́ mọ́ lọ, ká fi mọ́ múra dé pé afẹ́ fi lọ́tọ̀, kò sínú ẹ̀kọ́. Ẹ̀rí ọba fẹ́ wá tọ̀, kò tún ní wá tọ̀ níbi tó ṣe ká ní pé ojú àwọn èèyàn ò ní ṣe kí ni, kò ní ka. Ibi tó ojú àwọn èèyàn ó máa ka, ibẹ̀ ló ṣe kí ni, ó tún máa tọ̀ sí. Gbogbo àwọn kan yìí kò sínú ìlànà. Ìdán à ṣó ihun tó fà tọkàn wọn fi ń jìyà ní pé kí ni, kì í ṣọ́ra rẹ̀ níbi ìtọ̀. Ẹ̀rí ẹ̀ka ọ̀tọ̀ ó tọ̀ ló ta sí lára tí ó tẹ̀ níbi ìkátà. Wa amma al-akhar, ẹlẹ́kejì, fakana yamshi bin namima. Ẹlẹ́kejì tiẹ̀, òun tiẹ̀ kókó ń bẹ lẹ́fọ́ ni, òfófó ní gbé kiri. Ẹ̀rí ló gbé tọ̀tún ló gbé fósì, àní ẹ̀ ní pé kí ni, kó sáà ti tó wọn ká. Summa akhadha jarida ratba. Ẹ̀rí Ànábì wa gbé igi tútù tó jẹ́ ti èso dàbídù, igi èso dàbídù, fashaqqa nisfayn. Ànábì wa pín sí méjì. Ẹ̀rí fagaraza fi kulli qabrin wahidatan. Ànábì wa fi sí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn sàárè yìí. Faqalu, àwọn sọ báyìí fún Ànábì, ya Rasulallah. Àwọn sàhábà nígbà tí wọ́n bá rí ìkan yìí mà lọ́dọ̀ Ànábì, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ń bi Ànábì, ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, lima fa'alta hadha, èmi ló dé tó fi ṣe? Ẹ̀rí afẹ́nímọ̀ nípa rẹ̀. Ànábì ní la'allahu yukhaffifu anhuma ma lam yaybasa. Ànábì ní kíní yìí ló jẹ́ sábàbí tí ẹ̀ṣẹ̀ wọn ló padà fúyẹ́, ẹ̀rí, títí igi yóò fi gbẹ. Ẹ̀rí pé àwọn kan nígbà tí wọ́n bá sin òkú ní itẹ́, wọ́n máa ń mú igi, igi kígi làwọn ó mú, àwọn ó kì í sínú rẹ̀. Ṣó wáyé bẹ́ẹ̀ ní súnà ni? Kò wáyé bẹ́ẹ̀. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe káṣfù, Ọlọ́run gbé kó fún, ó ṣí gàgá fún ẹ̀rí ìwàsí àwọn ọkùnrin, àwọn ẹni méjì tí wọ́n ń bẹnu sàárè yẹn. Ó sì fi rinlẹ̀ fún wa pé èkéní kejì wọn, wọ́n ń jẹ ìyà, ó sì ṣàlàyé ìdí tí wọ́n fi ń jẹ ìyà ẹ̀yìn nínú sàárè. Nísìn àwa tá ń bẹ láyé, ìgàgá wo ni wọ́n ṣí fáwa táwa fẹ́ fi mọ̀ pé lágbájá ń jẹ ìyà, ta fi wá gbé igi tí a fi ṣe kí ni, a fi gbìn sí, a fi kì í sí ibi sàárè rẹ̀, ìsàn a gbìn igi yẹn, a kì í bọnú sàárè. Àti pé inú tí a tún lè yọ ọbẹ̀, gbogbo ẹni tí ń ṣe súwùzọ́nì ni èrò bú níní sí òkú pé òkú yìí ń bẹ nú ìyà. Nítorí pé ìlà tí Ànábì fi ṣe ìjọ níjọ́ ọjọ́ náà, ìlà náà ni wípé òkú yìí ń jìyà, kí ọba dẹ́dà bá ń gbé ìyà yìí kó bá ṣe kí ni, kó gbé fúyẹ́ fún títí igi yóò fi ṣe kí ni, ló fi gbẹ. Kò àkọ́kọ́ náà, kò sí gàgá tọ́ba dẹ́dà ká fún wọ tí wọ́n fi mọ̀ pé èèyàn kan ń bẹ nú ìyà. Ó sì lè fi rinlẹ̀ fún wa pé èèyàn kan ń bẹ nú ìyà. Tó bá tẹ̀ wá tó wá ń bẹ nú ìyà, ṣé wọ́n wá ṣàdúrà fún gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n sin pé kí báwo la ti pè kí ìyà yìí kó ṣe kí ni, kó dúró fún nígbà tí igi yìí bá ti gbẹ? Nítorí pé àwọn tó kú tí ìyà fi, tí wọ́n fi ṣe tẹ̀kífù àzá, tí wọ́n fi gbé ìyà fúyẹ́ fún wọn, àwọn kan tí wọ́n kú lásìkò jáhìlì ni, jáhìlíyà ni, tí wọ́n kú lásìkò tí ẹ̀sìn àwọn àsìkò òkùnkùn tí wọ́n bá ìsìlámù, wọ́n sì kú, wọ́n gba ẹ̀sìn tó jẹ́ pé dínú sàmáwí, tó jẹ́ ẹ̀sìn tí ọba dẹ́dà tó gbé kalẹ̀, tó jẹ́ pé a gbọ́dọ̀ rìn lérí ẹ̀ ní àkókò náà, wọ́n à ń tẹ̀lé, wọ́n kú nínú àìmà.
Ẹ̀rí ohun tó bí nìyẹn. Ìṣá gbogbo ẹja fáwọn ajá nígbà tá a bá sin òkú, ẹja fi igi lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má jẹ́ àkígi sínú sàárè lẹ́yìn tí fi ń gbèrò pé o igi tí a ń kì sí yìí o, a fi ń gbé ìyà kó fún, àbí a fi ń mú ìyà yìí fúyẹ́, a mú ìyà fúyẹ́ fún òkú ni. Òkú tí a sin, èrò kí òwò là ń wò sí, ṣé ń jìyà ni? Báwo là á ṣe máa gbà? Ẹja pera sákìyèsí o, nítorí gbogbo ohun tá à ń ṣe yìí báyìí, ihun tó dúró pẹ̀lú ìmọ̀ ni o. Tí yóò bá ní ìmọ̀ fi ṣí ẹ̀sìn ló bà ayé jẹ́ o, ló bà ayé jẹ́. Ẹ̀rí. Wa min asbabi najati min adhabil qabr ijtinabul kadhib. Nínú àwọn ohun tí ló jẹ́ sábàbí ìyege ẹrú níbi ìyà sàárè, òun náà ni kíyẹn jìnnà sí ohun tí ń jẹ́ irọ́. Jaa fi Sahih al-Bukhari an hadith Samura bin Jundub radiyallahu anhu. Hadith yóò wá nínú Sahih Bukhari tí òjíṣẹ́ Ọlọ́run bá dídà sọ fún wa pé nítorí pé inú aṣọ òjíṣẹ́ Ọlọ́run ọba nígbà tí wọ́n bá kírun láwọn àyájọ́ ọjọ́ mi, Ànábì máa ń pé ta nínú yín tó lé àlá? Tá bá rí ẹni tó láàlá, Ànábì wa mú àlá yìí ló wà tú, wọ́n bá rọ́ fún ló wà tú, ló wà ṣàlàyé. Àmọ́ ọjọ́ ọjọ́ kan wọ́n kí àsùbá, Ànábì ní ta nínú yín tó láàlá? Kò wá sí. Ànábì ní èmi gangan ni mo láàlá lónìí. Ó ní ra'a ru'ya wa fiha qawluhu. Nínú gbólóhùn náà, nínú róyà náà, nínú àlá tí Ànábì ní òun tó fẹ́ rọ́ fún wọn, àlá àwọn Ànábì Ọlọ́run ọba wáàyí ni o, ẹ̀yìn wáàyí ni. Ó ní fantalaqna, àwọn ń lọ pẹ̀lú àwọn arákùnrin méjì, àwọn arákùnrin méjì mọ̀lẹ́kà ni wọ́n, bí ó ṣe wọnú hadith náà. Fa'atayna ala rajulin, àwọn wá sọ́dọ̀, àwọn wá dé ọ̀dọ̀ arákùnrin kan, mustalqin li qafa, tó ṣe ká ní pé ó sùn ní kàkà, ó wá sùn sí ìpàkọ́ rẹ̀ báyìí. Wa idha akhar qa'imun, àwọn wá rí ẹni míì tó dúró alayhi pẹ̀lú kíni, bikalobi min hadidin, ó dúró pẹ̀lú irin tó ṣe ká ní wípé ibi bíi kọ̀ṣẹ́ ń bẹ lára ibi irin náà báyìí, èyí tí yẹn lè fi gbá ìkàn. Ẹ̀rí. Wa idha huwa ya'ti ahada shiqqay wajhihi, ìmá ń wá ibi apá kan níbi ìbọ́jú rẹ̀, ibi iwájú rẹ̀ ìmá ń wá. Wa yushakshir shidqahu, a máa mú ohun tí ń jẹ́ ibi tó sọ̀kalẹ̀ níbi ètè báyìí, a máa mú, a máa fà á bẹ́ẹ̀ lọ títí fi lọ síbi ìpàkọ́. Bẹ́ẹ̀ náà sì ni a mú ohun tí ń jẹ́ ibi imú rẹ̀, ihò imú rẹ̀ báyìí, a máa fà á lọ sí ìpàkọ́. Bẹ́ẹ̀ náà ni ojú rẹ̀. Qal summa yatahawwal ila al-janib al-akhar, tó bá ṣe bẹ́ẹ̀ sí apá kan, ló lọ sí apá kejì. Tó bá parí apá kejì, kò ní tí ló mọ̀ parí apá kejì báyìí, apá àkọ́kọ́ ṣe kí ni, ló ti mọ wà bí pé kankan ò ṣe èyí, ló padà sí ipò ẹ̀. Èyí ni fún ìyà tó fẹ́ mọ jẹ ẹ̀rí. Summa yatahawwal ila al-janib al-akhar fayaf'al bihi mithla ma fa'ala bil-janib al-awwal. Ẹ̀rí ló padà sí, tó bá ṣe bẹ́ẹ̀ fún, báwo la ti pè é, apá alákọ̀ọ́kọ́, tó bá lọ apá ẹlẹ́kejì, ó bá pa ẹlẹ́kejì lórí ipa àkọ́kọ́, orí tó wà lérí ìṣọwọ́ tó yẹ pé kí ni ìṣọwọ́ tó fi bẹ̀rẹ̀, ìṣọwọ́ tí kankan ò ṣe ló tún bẹ̀rẹ̀ sí ṣe. Bẹ́ẹ̀ náà ní í ṣe fún àkọ́kọ́, ń ṣe fẹ́kejì, ló mọ̀ ṣe fún àkọ́kọ́, ló mọ̀ ṣe fẹ́kejì. Ẹ̀rí. Lẹ́yìn náà, òun wá sọ qala, ó ní qultu subhanallah. Ànábì ní òun ní subhanallah, mímọ́ fún Ọlọ́run, ma hadha, kí lèyí? Summa qala an hadha al-mu'adhab fi akhir hadith. Nítorí pé nígbà táwọn mi ń bá wọn rìn lọ, wọn kọ́kọ́ dédé mọ́ ṣàlàyé fún Ànábì nígbà tí ń bi wọn, tó bá débì kan tó bá bi wọn, tó bá débì kan tó bá bi wọn. Ní ìgbẹ̀yìn hadith yìí, wọ́n ní ẹni tá a fi ń jìyà yìí o, inna rajul yaghdu min bayna, yani min bayni fayaktib al-kadhiba tablughu al-afaq. Ẹ̀rí. Yaghdu ma baynahu fayaktib al-kadhiba tablughu al-afaq. Ìdán arákùnrin yóò jẹ́ arákùnrin sọ pé kí ni A máa ń lọ sáàdọ̀ àwọn tó yẹ pé wọ́n wà ní àárín ẹ̀, tí wọ́n wà ní agbègbè ẹ̀. Fayaktibul kadhiba, ló wà máa purọ́ kan fún wọn, tabluga àfà, irọ́ yìí ló gba gbogbo wọn tí ń jẹ́ gbogbo ló gba gbogbo lẹ̀. Ẹ̀rí gẹ́gẹ́ bí ta ṣe ń purọ́ lónìí, ẹ̀wọ̀n tí ń bẹ lọ́wọ́ wa gẹ́gẹ́ bí réseaux sociaux, kọ́lọ́n ṣàánú ẹ̀wọ̀ WhatsApp ni gbogbo ẹ̀, gbogbo ohun tí ń jẹ́ irọ́ ayé yìí inú àwọn réseaux sociaux ló wà. Kọba dẹ́dà kúkún wa. Fa fi hadha al-hadith, fa fi al-hadith as-sabiq anna Rasulullah sallallahu alaihi wasallam qala, bákan náà hadith mi tí a fi rí pé inú àwọn tó ṣe ká ní pé èèyàn tó gbọ́dọ̀ jìnnà sí òun náà ni ìṣìnàbà akli riba. A gbọ́dọ̀ jìnnà sí òun pé ká jẹ owó rìbá. Ẹ̀rí inú hadith mi tí ànábì nínú hadith náà bákan náà, ànábì ní fantalaqna fa atayna ala nahrin ahmara. Àwọn lọ síbi báwo la ti pè odò kan, búdò ńlá kan tó farajọ, tó jẹ́ búdò yìí búdò pípa ni, tó farajọ ẹ̀jẹ̀. Ẹ̀rí wọ́n wá ní arákùnrin kan bẹ nínú ẹ̀ tó ṣe ká ní pé kí ni ń wẹ omi. Ẹ̀rí arákùnrin mi wá dúró ní etí búdò yìí. Ẹ̀rí ó kó sí ọ̀dọ̀ rẹ̀ báyìí ní àgbègbè ẹ̀ àwọn òkúta tó pọ̀. Ẹ̀rí nígbà tí arákùnrin tí ń wẹmi yìí, nígbà tí bá ń wẹmi, èyí tó wá dúró tó ṣàwọn òkò yìí ló mọ̀ ju òkò ránṣẹ́ sí. Ẹ̀rí ló mọ̀ ju òkò, ló mọ̀ wá sí ọ̀dọ̀ arákùnrin tí ó kó òkò yìí, ló máa mú òkò, ló máa oní ti bí wọ́n ṣe kí ni fàjámà indal hijara, ẹ̀rí kọjámà indal hijara, ìdán ó ṣàkójọ, yàní ó ṣàkójọ ohun tí ń yóò kó. Arákùnrin tí ń wẹ̀ ibà ló mọ̀ súnmọ́, tó bá súnmọ́ ló mọ̀ la ẹnu ẹ̀, tó bá la ẹnu ẹ̀ ohun tí bí ó mọ̀ ṣe kí ni ló mọ̀ ju òkò yìí, ló mọ̀ jù sí ní inú. Ẹ̀rí tó bá jù sínú ló kó bẹ̀, ló tún lọ wẹ̀, ló tún padà wá. Ẹ̀rí gẹ́gẹ́ bí tó ṣe padà wá ló wá ṣí ẹnu ẹ̀. Ẹ̀rí ohun tí bó ṣe kí ni ló tún ju òkò, wọ́n tún jókòó sínú ìlà àǹkọ́ọ̀là. Ẹ̀rí títí ànábì sọ títí àná ama rajul ladhi ataitu alayhi yasbah fi an-nar wa yulqimu al-hajar fa innahu akilu riba. Arákùnrin tóun wá bá tó wá já sí pé ń wẹ̀ nínú búdò, ẹ̀rí tó wá já sí pé ń yẹ ẹnu ẹ̀ tí wọ́n ń ju òkò sí ní ẹnu, tó bá wẹ̀ tí ló wà wọ́n ju òkò sí ní ẹnu, wọ́n ní fa innahu akilu riba, wọ́n ní ẹni tí ń jẹ rìbá ni. Àwa tá ń bá rìbá ṣe ìgbádùn ayé díẹ̀ ni ọ̀run náà ní ilé wa o, tí ò sí tàbí ṣùgbọ́n àwọn tí wọ́n lò lásìkò ànábì Ádámù gbogbo wọn ti lọ, wọ́n ń bẹ nù lẹ́ o. Àwọn tó ń lò lásìkò ànábì Nuh wọ́n ń bẹ nù lẹ́ o. Àwọn tó ń lò lásìkò ànábì Ibrahim gbogbo wọn ń bẹ nù lẹ́ o. Àwọn náà padà lọ náà ni wọ́n padà dárò wa. Ẹ̀rí ìjọ táwọn ti lò nísìn, àwọn tí wọ́n ti kú lásìkò ànábì Ádámù àti ànábì Yunus, ìjọ tí wọ́n ti lò tí ò sí tàbí ṣùgbọ́n, ẹ̀rí ó ti pẹ́ o. Tó túmọ̀ sí pé ilé ayé bíntín ni, bíntín láyé. A gbọ́dọ̀ gbìyànjú, àlìkíyàmá gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ jẹ́ kókó nínú gbáyà wa. Ìbá gbogbo ta wá ń gbà náà, wàhálà la fi ń dá sínú ìgbésí ayé wa. Billahi alazim. Wàhálà ẹni tí ń gba rìbá, gbèsè tí ń gba rìbá, kò lè sùn gbádùn, kò lè sùn. Àwọn yẹn kà ń wo ni pọ́lọ́lá ni, olóṣì ni, kì í ṣọlọ́lá. Àkọ́kọ́ olóṣì ayé òun náà ẹni tí ń gba rìbá, ẹ̀yí kì í ṣọlọ́lá, ẹ̀yí inú ìbànújẹ́ ọkàn ló mọ̀ wá. Ẹ̀rí kọba dẹ́dà kó kún wa, kó sì yọ ara yọ ọkàn. Ẹ̀rí àǹfààní ń bẹ láti túbá, òun tí ń bẹ lókè ó tó fi sásọ, ẹ̀jẹ̀ á túbá, ẹ má já wà léyìí ṣe kíkó wa bá wa, kíkó wa ká wa mọ́, ẹ̀jẹ̀ á túbá. Wa min asbabi najat min adhab al-qabr adam habs al-hayawan wa ta'zibuhu, ẹ̀yí wa ta'zibihi. Ẹ̀yí nínú àwọn asbáàbù tó jẹ́ àti pé ló kó ní yọ kó níbi ìyà náà, òun náà ní pé kí ni a ò gbọ́dọ̀ mú àwọn ẹranko ká sí wọn, ẹ̀yí ká sí wọn mọ́bì kan, àbí ká máa jẹ ẹranko yà. Ẹ̀rí a ṣe ẹranko mọ́bì kan, a sì ní fún ló jẹ.
Ẹni tó ṣẹ́ranko mọ́bì kan tó fún ló jẹ, èyí ní ò sínú ẹ̀. Ó ṣe mọ́bì kan kò fún ló jẹ, ẹ wọ́n fi yà jẹ́. Qala sallallahu alayhi wa sallam, ra'aytu fiha ay annar, òun rí inú náà o, sahibatal hira, òun náà ni ẹnìkan lóbìnrin tó ní ológbò, allati rabataha, ó so ológbò yìí, ó so mọ́lẹ̀, lam tut'imha, lam tut'imha, kò fún ló jẹ, walam tada'ha ta'kul min khashashi al-ard, kò sì wá ní pé kí kò filẹ̀ láti lè jẹ nínú koríko tí ń bẹ lórí ilẹ̀, hatta mata ju'an, títí ẹranko yìí tí ń jẹ́ ológbò yìí ó wá kú, ebi ló pa. Nígbà tí èèyàn bá ti wá ń ṣe bẹ́ẹ̀ fún ológbò tí ń jẹ́ ẹranko, nígbà tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ èdè ènìyàn, ìyà ó peléke wájú Ọlọ́run ọba dẹ́dà o. Ìdán àkọ́kọ́ ẹ̀sìn tó ṣàmójútó níbi ohun tí ń jẹ́ droit de l'humanité, a kà ń parí òpó wọn ni, àbòsí la fi ń ṣe èyí tó kù. Droit de l'humanité, Islam ló kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Droit sáwọn ohun tí ń jẹ́ ẹranko, Islam kọ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ọba dẹ́dà kó ṣíjú àánú ẹ̀wọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a sọ yìí náà ó kéré ó pọ̀, ọlọ́mọṣà bá a sọ di pípọ̀. Ọlẹ́ẹ̀kí méjì ọlọ́jẹ́ kan ṣọlọ àfi dídá àsìkò yìí àfi tọrọ fún iléeṣẹ́ yìí. Gbogbo wọn tó ṣọlọ́ bá ní pé kí wọ́n wà bẹ̀, Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa, Ọlọ́run máṣà pẹ̀lú yín o. Èyí tí ń dára náà rọ̀ yìí, máṣà jẹ́ ó dára kálẹ̀. Èyí tí mẹ́rẹ̀ náà rọ̀ yìí, ọba dẹ́dà máṣà bá a náwó. Bákan la sọ fún gbogbo àwọn àfáà tí wọ́n gba bí, Ọlọ́run ọba là ń sọ, Ọlọ́run ọba là ń sọ, Ọlọ́run ọba là ń sọ, Ọlọ́run àwa ń tọ́ ọlọ́dọ̀ ọba dẹ́dà, àtọ́ ọlọ́dọ̀ ọba dẹ́dà, tiẹ̀ tá à ń sọ yìí náà, èyí náà ni kí a kó sí. Ihun tá a sì ń sọ fáwọn èèyàn, ọlọ́mọṣàjẹmọ́ yìí kàlá tiwa náà. Ọlá ìpín méjì Ọlọ́run ọlọ́jẹ́ kan sọ ọlọ́wọ́ dẹ́dà. Gbogbo wọn tí wọ́n ṣiṣẹ́ léyìí, láwọn tí wọ́n yẹ, tí wọ́n ṣàyẹ̀wò wa, tí wọ́n ṣe gbogbo ẹ̀, Ọlọ́run wọ́n ṣàbà pẹ̀lú àwọn náà. Ọlá ìpín méjì Ọlọ́run ọlọ́jẹ́ kan sọ ọlọ́wọ́ dẹ́dà. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Salam.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.